Kò dáa, kò dáa rárá. Nǹkan tó ṣe fún àwọn people ò dáa, àti pé gbogbo ibi tá a máa ń rí márúwá àti ọ̀kadà tẹ́lẹ̀ àti ẹ̀rí rárá, àti pé ó ń affect wa. A máa ń fẹsẹ̀ rìn láti Grammar School dé ibì kan tó jìnnà ká tó rí mọ́tò tá a máa gbé dé bí báyìí. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Ẹ kí ni ìwọ wá wò pé bóyá ìjọba lè ṣe láti fi ran àwọn ènìyàn lọ́wọ́?
Kó jọ̀ọ́, kó fún wọn sílẹ̀, kó má jẹ́ kó máa gba only highways, pé kó jẹ́ pé kó fún wọn lẹ̀ sí ibi àwọn ibi side ibi Ìkẹjà yẹn, Grammar School àti ibi tó máa wà tẹ́lẹ̀ bọ̀, kó má gun orí bridge.
Pé kọ́ máa gun àwọn express bọ́, wọ́n lè fún wọn lẹ̀ láwọn ibi kéékèèké kan. Ok, ìjọba náà ń gbọ́ gbogbo nǹkan tó sọ.
Basically, nǹkan tí mo expect ni pé to do this kind of a thing, there are certain things tó yẹ kí wọ́n ti ṣe lẹ̀ kí wọ́n tó eventually sọ pé káwọn èèyàn máa lo ọ̀kadà. Exactly, at least ó yẹ kí wọ́n fún wa options. Ok, bẹ́ẹ̀ ṣe ní ẹ fẹ́ kí ọ̀kadà wà lọ́nà, ẹ fẹ́ kí kẹ̀kẹ́ márúwá wà lọ́nà, options wo lẹ fún wa? Ok, at the end of the day nsìn, you just look around, ẹ wo bí everybody ṣe wà and all that desperate àmọ́yá, the distance tí yẹn máa trek and all that. So to me, certain policies kí wọ́n tó ṣe, kí wọ́n tiẹ̀ try kí wọ́n fún wa options pé ok o, à ń ban eléyìí o, à ń ṣe eléyìí o, this is the next option tẹ́ máa lò. Ẹ̀hẹ́n, tó bá yẹ buses, let them make the buses available. So far, I been standing here, mi ò tí ì rí any motor to enter. So to me, I think the plan was not well thought of.
Kíjọba wa yìí jọ, torí Ọlọ́run, kó bá wa dá mọ́rúwá padà. Ẹ bá wa dá mọ́rúwá padà, mọ́rúwá làwa need, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan, ẹ wò, ẹ wòrò tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlòmíín lọ sí Yànàpájà, á fẹsẹ̀ rìn délé láti Kẹjà ń bí, kò dáa náà. Kánjọ torí Ọlọ́run, tí àwọn mọ́rúwá bá ṣẹ̀wọ̀n, àwọn pé ọ̀rọ̀ ẹnu wọn ò dáa bọ̀, kán bá wa dá wọn padà, kán bá wa wò ó ṣe fún wọn, kán dá mọ́rúwá padà, kánjọ torí Ọlọ́run, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́, mọ́rúwá ló ń help wọn. Mọ́rúwá, ẹ wo GRA ń sìn, kò sí mọ́tò láti Ìkẹjà ń bí kéèyàn fẹsẹ̀ rìn lọ sí GRA. Gbàwo ni ò ní kú sójú ná? Èèyàn tó lọ sọ́pẹ̀ bí láti Ìkẹjà ń bí kó fẹsẹ̀ rìn dọ́pẹ̀ bí, mọ́rúwá ló help, mọ́rúwá ló help. Kánjọ torí Ọlọ́run, kíjọba wa ìjọ Sanwó-Olú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa dá mọ́rúwá padà. Tó bá níbi tán ti ṣẹ̀yìn, tán ti kàn yín léegun, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú o. Àwọn ọmọ yín ló wà ń ta, ẹ fọwọ́ wọ́nú, ẹ bá wa dá mọ́rúwá padà. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, abẹ́yìn ni o, àfakọ́sí o, kò sí nǹkan tá a lè ṣe lẹ́yìn ìjọba. Ẹ̀hẹ́, ọ̀rọ̀ eléyìí ń sọ̀rọ̀ agídí bọ̀. Kánjọ torí Ọlọ́run, kó bá wa dá mọ́rúwá padà.
Kò dáa rárá rárá, àtọ́lá àtọ́lá àtọ́lá. Àwọn èèyàn suffer, wọ́n suffer àwa èèyàn gan. Nísìnyí, kí tó wá láàárọ̀ tí mo bọ̀ sí, mo lò bí 2 hours sí bus stop kí tó rí mọ́tò. Nísìnyí náà, ẹ̀ṣẹ̀ tó rí sìn. So kọ́ help wa, márúwá máa help wa gan, márúwá help wa gan. Bọ́ọ̀sì ìjọba ò tó láti gbé everybody, so márúwá help wa. So kíjọba náà kọ́ dá padà, kọ́ bá tiẹ̀ ban ní ọ̀kadà, márúwá, kọ́ má ban ní márúwá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Sanwó-Olú, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Àwọn ọmọ yín náà la wà ń ta o. Ẹ jọ̀ọ́ o, torí àwọn aláboyún wa, torí àwọn aláboyún wa, ẹ̀mí inú wọn gan, wọ́n jókòó, àwọn bíi mẹ́ta mẹ́rin, wọ́n jókòó sí títí nígbà tí wọ́n ò rí kẹ̀kẹ́ NAPEP. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dá mọ́rúwá padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjọba ò ní dàrú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o.
I think it's for better Nigeria, better for better Lagos. Kí gbogbo ẹ lè dáhùn lọ iṣẹ́ náà, but this thing is just, ó ti ń pa àwọn èèyàn lára, ó ń pa àwọn aráàlú lára. I think the Marwa should come back and maybe they should hold the bike. Tó bá lè di bike mú, kí Marwa dẹ̀ sì padà wá. Since we have been suffering, mo yẹn ń làágùn, mo ò rí mọ́tò, owó mọ́tò dẹ̀ tún wọ́n sí, so I think it's not okay.
Simple and short, nǹkan lè lẹ́kọ̀ọ́ yìí, seriously, things are very very hard. Òótọ́ mo sọ.
Kíjọba tó ṣe nǹkan, ó yẹ kó ro ti àwọn aráàlú kó tó ṣe é. Ìdí ẹ̀ ni wípé, ok, ẹ gbaṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn sìn, kí ni iṣẹ́ mi tán fẹ́ ṣe? Ìyẹn ìkíní. Èkejì, tíjọba tó bá tí wọ́n ṣèjọba, ó yẹ kó máa ro ti àwọn èèyàn. Tó bá tiẹ̀ ro ti àwọn, ó gbọ́dọ̀ kọ́kọ́ fi pé kí làwọn aráàlú gan fẹ́ o nípa transport system, nípa bá a ṣe ń lọ tá à ń bọ̀, kí ni suggestion wọn, kí làwọn ọ̀nà wọn làwọn gan fẹ́ kán gbé ọ̀rọ̀ transport gbà ní Èkó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó yẹ pé Lagos State tó yẹ pé a ti ń pariwo látọjọ́ pé kán ṣe tí wọn ò ṣe. Ọ̀nà tí ó wà ńlẹ̀ kò tó. Ìyẹn kọ́, ìyẹn nìyẹn tó wá dúró. Omi ló sọ̀rọ̀ ní gbogbo Èkó, gbogbo omi bí omi sọ̀rọ̀ ní gbogbo Èkó, mélòó kéénú mélòó là ń lò? Gbogbo tó yẹ pé ká máa lo tí odò yẹn, wọn ò lò ó. So gbogbo nǹkan tó yẹ kán ṣe, wọn ò ṣe. Ọ̀nà wọn ò fẹ́. Ṣùgbọ́n gbogbo method, gbogbo ọgbọ́n táwọn máa ń gbà girigiri garagaragara lójú tàwa kò bá mu. Ìjọba wà fún ètò fún ará ìlú, kì í ṣe pé kí ìjọba máa sun tó bá wù ú.
Ní kíjọba, ohun tí àwọn aráàlú bá fẹ́ ló yẹ kíjọba máa fi ṣe. Nàbà ló jẹ́ kó máa jẹ́ priority fún ìjọba, kì í ṣe pé tí ìjọba ti wù ìjọba ní kíjọba máa ṣe. Lójú tèmi ṣá, wọ́n kó àwọn aráàlú sí àdánwò. Àwọn tí wọ́n tún gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ náà kọ́, wọ́n kó wọn sí àdánwò. Gbogbo nǹkan báyìí ló yẹ kán ti kọ́kọ́ múra, kọ́kọ́ ti ṣètò kẹ́tó di pé gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, ẹ ti má nǹkan míì tẹ́ máa gbélé lọ́wọ́. Aráàlú náà nǹkan, ìwò báwọn aráàlú ṣe ń rìn táwọn rìn káàkiri, tẹ́ pé wọ́n ń làágùn sí, tí wọ́n ò fẹ́ ṣe. Ó yẹ kán ti ṣe nǹkan pè ní alternative kó ti wà tí wọn ò ṣe. Tí mo lójú tèmi, tí mo rò pé ìjọba yìí ò ṣe déédéé, àdẹ ẹ̀ka àwọn èèyàn kún òun ni ó ń ṣe ìjọba yìí. Ohun tó ń ṣe ìjọba tó wà lórí àléfà ní Lagos State láti bí ọdún over 18, 20 years tó ti wà lórí, wọn ò bùkítà fáwọn èèyàn mọ́. Lójú tèmi ni, tó bá bùkítà fáwọn èèyàn, tó bá rí pé wọ́n gbé wọn pọ́n wọn lé ni, wọ́n á kọ́kọ́ béèrè, wọ́n á kọ́kọ́ find solution láti wọ́n wá tó bá kó tó pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ban àbí wọn ò fẹ́ rí wọn mọ́. Bí èmi ṣe rí sí tèmi nìyẹn.
Òun gan ló jẹ́ kérò pọ̀ bus stop báyìí. Ibi tá à ń lọ, a lè lọ torí ọ̀kadà là ń gbé.
Kí wá ní àwọn àdójúkọ tẹ́lẹ̀ tí máa dojúkọ? Gẹ́gẹ́ bí ẹ ti sọ, torí ẹ̀ náà lẹ ṣe ń dúró. Àwọn àdójúkọ wo lẹ ti rí látìgbà tí wọ́n ti dá wọn dúró yìí?
Àkọ́kọ́ náà, àwọn onímọ́tò ti fowó sí mọ́tò, kò sí mọ́tò báyìí. A wà ń bíbá látàárọ̀ ni, so a máa bẹ̀ wọ́n bóyá wọ́n máa rebrand ẹ̀ ni, bóyá máa ṣe tọ́kadà wà, bóyá wọ́n máa rebrand ọ̀kadà ẹ̀ ni tó máa ní rules and regulation because of àwọn èèyàn láti lè lọ bí tó bá ń lọ, kán try, kán jọ.
Ok, kí wá lẹ rò pé òfin tí wọ́n là lẹ̀ yìí, kí lẹ rò pé ó lè bí lórí àwọn tó gbaṣẹ́ lọ́wọ́ àwọn ọlọ́kadà àti onímárúwá yìí? Kí lẹ rò pé ó lè bí, àwọn kan lẹ rò pé ó lè jẹyọ lórí ẹ̀?
Irú àwọn ọlọ́kadà ní bàjáàjì yẹn, èmi níyàwó méjì, èmi lọ́mọ méjì nù wọn, tó jẹ́ pé nǹkan tó fi ń bọ́mọ àtìyàwó nìyẹn. Kán try, ó lè bí wàhálà, ó lè wà ń ta, ó lè fa olè, ó lè fa oríṣiríṣi nǹkan. Kán try, kán jẹ́ kán máa ṣiṣẹ́ wọn bọ̀, kán fún wọn ní rules and regulation, ibi tó máa dé àti ibi tó ní dé.
Èrò tèmi ni wípé irú ọ̀kadà yẹn, ó yẹ kó lè gbà mọ́rúwá. Wọ́n fún àwọn car chance torí irú níbí báyìí ní Ìkẹjà lónìí, àìmọye car tó ti kérú. Àwọn míì tó bá pẹ́ máa lọ kó àwọn èèyàn ṣògùn owó, wọ́n fún àwọn car yẹn ní chance láti máa kó àwọn èèyàn lọ ṣògùn owó. Àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn náà fẹ́ẹ́ fi kínní yìí threatening. Tẹ bá ti rádúró ní òní sí gbogbo èrò tó ti kó lọ síbí báyìí, tó ti kó kúrò níbẹ̀, kò ń ṣèrò kékeré. Àwọn oníṣẹ́ ìjọba yìí náà fẹ́ máa fi fún ní wàhálà. Ó ti wàhálà tó ti ń ṣe láti Saturday yìí, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ok, ẹ mà kí wá ní àwọn àdójúkọ tí ẹ̀yin fúnra yín lè ti máa dojúkọ lórí bí kò ṣe sí ọ̀kadà àti márúwá yìí? Àwọn àdójúkọ lẹ ti máa lè máa dojúkọ?
Àdójúkọ tí mo ti dojúkọ níbí báyìí níjọ́ Saturday á pọ̀ gan, tó yẹ ọ̀dọ̀ wa jìn, gbogbo wa lè lọlé, kò sí mọ́tò. Mọ́rúwá tó kó lẹ̀ gan, wọn ò fún wa ní pé bóyá mọ́tò lélẹ̀ kọ́ tiẹ̀, tó bá yẹ pé mọ́tò fẹ́ kó mọ́rúwá yẹn kó lẹ̀, kọ́ ti kó mọ́tò sílẹ̀ pé mọ́tò yìí làwọn èèyàn fẹ́ máa wọ̀ bọ́yẹ kó wọ́n kàn wọ́n ń fìyà jẹ Nàìjíríà, wọ́n ń fìyà jẹ àwọn aráàlú, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Mo lérò pé gbogbo wa la ti gbọ́ èrò àwọn ènìyàn lórí bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe dá àwọn òṣìṣẹ́ onímárúwá àti ọlọ́kadà dúró láti gba àwọn òpópónà kan. Àwọn èèyàn kan ní ó dára, àwọn èèyàn kan sì ní ò dára, àmọ́ nǹkan tí wọ́n ń tẹnu mọ́ ni pé kí ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n pèsè ọ̀nà míì. Àwọn èèyàn kan dẹ̀ tún ní kí wọ́n tún dá márúwá padà. Ẹ á rí mọ́ jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ lórí Kílárígbọ́ TV. Orúkọ tèmi ò yí padà, Ayọ̀mí pọ̀ sí ọmọ Adékìtọ́ ni mò ń jẹ́. Ó dàbọ̀.